Praise the Lord. Hallelujah. The last video I dropped was the power a lot of us are missing, which I tag the bathroom prayer. Agbára inú balùwẹ̀. In it, I was trying to tell people the importance of why you need to pray while you're taking your bath. You see, we have been misled into this long 2 hours, 3 hours prayers, whereas there are some instances in our lives that we need to pray that we have not been taught. Praying in that today's 11th of March 2026. The last video I dropped about was the importance of why you need to pray. You sanctify the water. If you've not listened to how I say you should sanctify water, the videos I've dropped about how you pray over your food and your water when you want to drink. Try to go and watch my videos. But like I said in the last video, you are cleaning off the dirt, your dead skin, that is your dead self. All these things we call dead skin, it was the cells that were alive in you that protected you, that went through the journey you've gone through, that are now dead, that you wash away. So it's an opportunity for you. So taking a bath means spiritual cleansing, spiritual rebirth. That means spiritual born again. You are being born. You sending those ones to cemetery. As you are washing it away, you are sending it off your body. That means you are sending them to their grave. And the new skin should be welcomed. It's just like all these normal fruits. The leaves will die, new leaves will come, fruits will come, fruits will go. That is the meaning of your bath. When you are taking your bath, casting away all your sorrow, casting away the past, welcoming the new skin, which is your new life, your new self. Every day we have over billions of cells dying in our body every day. They are going away with your past, your sorrow, your pain, your joy, and you need to welcome the new ones. So you need to pray. It's regeneration. You uncover what has been regenerated. It's just like a package. You pay for the package from the supermarket, from the company you want to buy, but it's the content inside that you really need. So you wash away this package, which is called the dead skin, which we not take, but and you welcome the new product. So if you can be doing that for yourself every day, you don't listen to dirty songs where you don't you remove your mind from pains, from your dirty thoughts, from your negative thoughts. You don't curse yourself. You keep blessing yourself as you are taking your bath. You keep praying for new things as you are taking your bath. You are renewing yourself. You are renewing your life because the new cells are being born. The moment you watch this one, the death away, new cells are being born. Either you take your bath or not, you take your bath. New cells are being born, new old ones are dying every day. That's we die every day and we regenerate every day. We come alive every day through the dead skin. All your DNA, everything about you are in that dead skin. You call dead skin. So I'm advising you again, when you are taking your bath, pray. Positive things that you want, pray to yourself. It might take time because Satan will not allow you to win easily. Satan and the evil forces will set doubt, will set new trap, will set new challenges so that you think it's not working. But I'm telling you, it is working. If you continue, you start seeing the changes. Shalom. Ohun tí mo sọ ni pé ìní ọjọ́ 11 oṣù kẹta ya 2026, fídíò tí mo drop gbẹ̀yìn ni pé agbára tó wà nù ká máa wẹ̀. Tá a bá ń wẹ̀, kò yẹ ká máa gbọ́ orin burúkú, Yẹ ká rèrò burúkú síra wa, kò yẹ kí a máa rèrò kérò. Púpọ̀ nu wa mọ̀ pé ìdọ̀tí tá à ń wẹ̀ dànù yìí, ẹran ara wa àti ẹ̀jẹ̀ wa ló ń padà di ìdọ̀tí tá a máa ń wẹ̀ dànù. Sọ ara wa náà là ń wẹ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ ibi àti ìṣẹ̀lẹ̀ rere tó ti ṣẹlẹ̀ sí wa, information ẹ̀ là ń wẹ̀ dànù yẹn. Àwọ̀ tuntun tó ń bọ̀ yẹn, ara wa tuntun náà ni, àwa tuntun náà nìyẹn. Ìṣẹ́jú ìṣẹ́jú là ń kú. Billions, mi mọ̀ tán pé billion ní yóò di Yorùbá, ẹ má bínú, billions cells wa ló ń kú, ní dẹ̀ ń replace ẹ̀ lójoojúmọ́ ayé yìí. Òun ni ìdọ̀tí ara tá wẹ̀ dànù. Ó dàbí ká lọ ra nǹkan lọ́jà, wọ́n wá pack ẹ̀ pẹ̀lú nylon paper, àbá lọ supermarket pack ẹ̀. Àbá náà lásán pálí yẹn o, àwọn náà la máa sọ kínní bẹ̀tí tó wà nú ẹ̀ lẹ́ need ẹ̀ wá mú pálí yẹn sọnù. Ohun tó wà nú ẹ̀ bí ìwẹ̀ yín, ìtumọ̀ ìwẹ̀ nìyẹn. Ẹ wẹ̀ dọ̀tí tàná dànù, ìbànújẹ́ àná ẹ ti wẹ̀ dànù, ire àná tó ti dé, agbára tó ṣiṣẹ́ yẹn, ara ẹ ti máa wẹ̀ dànù. Ara tuntun tó ń bọ̀ yẹ kẹ́ kí káàbọ̀ pẹ̀lú nǹkan rẹ̀ ni. Ọ̀rọ̀ ẹ̀mí ni o. Àyìn tí ò bá mọ bó ṣe ń ya omi sí mímọ́ àbí oúnjẹ sí mímọ́, mo ti ṣe àwọn fídíò yẹn kọjá sẹ́yìn, ẹ lọ wò ó sẹ́yìn sẹ́yìn. Ara yín tuntun tí ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń gbà yẹn, ó yẹ kẹ́ wẹ́kọ̀mù ẹ̀ ní pẹ̀lú nǹkan rere. Ara tí mo tún fẹ́ lò léni rè, tí mo fẹ́ gbé jáde léni, ẹ tún wá gbàdúrà sí, gbàdúrà sí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń iron aṣọ tẹ fẹ́ wọ̀ yẹn, ẹ starch ẹ, iron ẹ, hang ẹ. Bẹ́ẹ̀ náà ni ẹran ara yín náà, ó ṣe yẹ kí ẹ fi nǹkan re kí káàbọ̀ nìyẹn. Báná bá tiẹ̀ korò, ẹ má gbé àná yẹn wọ balùwẹ̀. Àná yẹn ẹ lọ wẹ̀ dànù balùwẹ̀ ni. Ẹ bí ṣe ń wẹ̀ dọ̀tí dànù, mo wẹ̀ bànújẹ́ mi, mo wẹ̀ fọ́ mi dànù, mo wẹ̀ òṣì mi dànù. Ah, ara tuntun tí mo gbé jáde lé ní, ara ńlá ni, ara ọlà ni, ara ògo ni, ara àbùkún ni. Ẹ máa gbàdúrà fúnra yín nìyẹn. Èṣù ò ní jẹ́ kí ó tètè búyọ o, torí pé ọ̀tá, àjẹ́, oṣó, èṣù, ogun, gbogbo wọn ti mọ̀ pé tẹ bá ti màṣírí yìí, ah, àwọn wa máa dà yín láàmú, kẹlẹ̀ rò pé ohun tí mò ń sọ yóò ṣẹ. Ṣùgbọ́n tẹ bẹ́ẹ̀ náà bá ti ń ṣe, tẹ bá ti ń ṣe, rí pé abẹ́ sì ń jẹ́ ẹ. Mo ti ṣe bíjọ́ 3 kò rọ́ o. Agbára Ọlọ́run ilé Sátánì ò dẹ̀ ní fẹ́ kó bóyọ. Mo máa ń sọ fún yín, Jésù gbàdúrà 40 ọjọ́ 40 òru. Lẹ́yìn tó parí, ṣé Sátánì filẹ̀ ni? Ó tún gbẹ́dọ̀wọ́ mẹ́ta mi wà. Bí Sátánì ṣe máa ṣe nìyẹn o. Nítorí mo sọ fún yín, ẹ wá ṣe bí ọjọ́ 3 kòríà, ẹ máa máa ṣe ní títí tí tẹ bá ti nígbàgbọ́ ni pé mo wẹ̀ bànújẹ́ dànù, mo dẹ̀ ire mi, ire ọ̀tún leléyìí, àwọ̀ tó jáde lé ní àwọ̀ ọ̀tún ló yàtọ̀ sí àwọ̀ àná. Ògo tó ìmísí Ọlọ́run tó wọnú ara mi ti yàtọ̀ sí tànà. Mo ti ìmísí burúkú mo ti wẹ̀ dànù, ìmísí rere ti wọlé wá. Bẹ́ẹ̀ mo máa gbàdúrà nìyẹn, Ọlọ́run á dẹ̀ ṣe ìyanu. Remember, because you've done this, what I'm telling you, 3 days, 4 days, one week, you are not seeing immediate result, doesn't mean it's not working. Remember, Jesus Christ fasted 40 days, 40 nights. Did Satan leave him alone? He brought another three trials. Daniel prayed, and Satan delayed his prayer for 21 days. The result of his prayer for 21 days. What I'm teaching you, you need consistency and belief and faith. And that is how you defeat Satan. Ẹ rántí pé Daniel náà gbàdúrà ogójì 21 days, odidi ọ̀sẹ̀ 3 gbáko, Sátánì fi dènà àdúrà ẹ̀. Ṣùgbọ́n gbà tó ṣàdúró pé ó rèsì àdúrà ẹ̀ gbà náà. Ohun tí mò ń kọ́ yín, ọ̀rọ̀ ẹ̀mí ni. Ọ̀kọ́ wa ń church tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa dà bóyá ọkọ̀ wa níbi tá a ti ń gbàdúrà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa dàbí àjòjì lára ẹ̀. Ṣùgbọ́n tẹ bá dúró le, tẹ̀dẹ̀ mú dání, ohun tẹ́mi náà ń lò ní ó dẹ̀ ti mọ́ra ń sèmi kàn máa ṣe bó ṣe ń fi ni, ó dẹ̀ ń jẹ́ amẹ́yìn náà lára ìyá náà ṣẹlẹ̀ kọ Jésù Kristu. No ritual, no incantation, no invocation, just you and your God. Ìwọ àtọlọ́run ẹni o. Shalom. Ẹ like, ẹ share, ẹ comment, ẹ subscribe, ẹ press notification bell. Àárà ànúgbà Jésù Kristu Olúwa wa, àmín. Shalom. Ẹ pè mí lórí WhatsApp o, ẹ message mi.